وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين. وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Sọ́yìnbù Kùránì náà o. Now, kèfèrí méjì ní bẹ. Àwọn kan bẹ èyí tá a mọ̀ tó gbajúmọ̀ ní àwọn tí ọ̀gbà abọ́gibọ̀pẹ̀. Tá a mọ̀ pé kèfèrí nù ó ti gbajúmọ̀ ń kálukú ti yóò sì máa. Àmọ́ kèfèrí kan bẹ tó lè ju àwọn eléyìí lọ. Ìran kèfèrí wo ni kọ́ ọ má dámì Ọlọ́run ọba mà? Kọ́ ọ máa ṣe nkárí orí Ọlọ́run lára ẹni Ọlọ́run sọ̀rọ̀ fún ẹnu kó ṣe nkárí Ọlọ́run ọba tọ́da ló ń ṣe nkárí. Lọ́yà kálukú á lọ sọ yìí pé.
الذين يعرفون نعمة الله ثم ينكرونها أكثرهم الكافرون. يعرفون نعمة الله.
Ọlọ́run gbogbo àwọn tí wọ́n mọ ìdẹ̀rọ̀ mi Ọlọ́run ọba mẹ́rù kan, ó lè jẹ́ dẹ̀ra àmà, ó lè jẹ́ dẹ̀ra owó, ó lè jẹ́ dẹ̀ra àpò, ó lè jẹ́ dẹ̀ra agbára, gbogbo èyí tí bá ń jẹ́nu dẹ̀ra tí wọ́n máa mẹ́rù mi kan.
ثم ينكرونها.
Wọ́n wá kọ̀, wọ́n sì ń kárí ẹ̀ tó kí ni kí ló jẹ́, kí ló ní, ta ni ọ́ à Ọlọ́run ní.
أكثرهم الكافرون.
Gèfèrí ni wọ́n, kúrò ní màmú. Kéèyàn má dá mi Ọlọ́run ọba mọ̀, kéèyàn fọ́nú fọ́ra nípa mi. Lọ́jọ́ kọ́lọ́run ọba àwọn bàní Ìsìráìlà wí. Ilé ọgọ́lọ́ wa fẹ́ bá wọn wí, ọ̀bẹ láì màkà wí, àwọn àfa àjọ ní bá wí.
أولم يكن لهم آية أن يعلمه علماء بني إسرائيل.
Bẹ́ẹ̀ ó gbé látòkè tó bí gbólóhùn yẹn ni.
وإن ربك لهو العزيز الرحيم. وإنه لتنزيل رب العالمين.
Bẹ́ẹ̀ni.
نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين بلسان عربي مبين. وإنه لفي زبر الأولين. أولم يكن لهم آية أن يعلمه علماء بني إسرائيل.
Ànábì jáde láàrin wọn. Àmì ni bọ́lá ń ṣe yọ bàbá Ọlọ́run kẹ́mi tí ń jáde. Ẹni tí ọmọ pàdé ànábì Muhammad ọmọ ní Abdulsalam bọ́nù Salul àgbàfáà ni wọn ni. Àwọn sì ti rọ́bà ànábì nínú àtúrà ká ànábì ò tó dé. Tọ́lá náà ló lóun fún ànábì sínú àtúrà, òun fọ́nà rẹ̀ sínú ìdí wọ́n ti kà á. Ọwọ́ àwọn ò pé àbóhun ni àbóhun kọ́, ọwọ́ asúnmọ́ ọwọ́ àánú ó bí ní béèrè mẹ́ta. Tó bá lè fèsì béèrè mẹ́ta yìí, wọ́n mọ̀ pé òun ni, òun sì gbà fún. Ọwọ́ bí ànábì ní béèrè mẹ́ta. Ìbéèrè àkọ́kọ́ tó bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sálámà sí ànábì tá ànábì dáhùn sálámà, ó lù ẹ̀ arákùnrin mo ní béèrè mẹ́ta, ànábì ní kó béèrè. Ó ní béèrè ní àkọ́kọ́, tóbìnrin àtọkùnrin bá súnmọ́ra wọn, àá ṣe mẹ́ni tó mọ́ ọjọ́. Ànábì ní odò ní. Ó ní béèrè mi ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ àlìjánà tí wọ́n bá wọ àlìjánà, kí ni wọ́n kọ́kọ́ tẹ́sítì? Ànábì lórí méjì. Ẹlẹ́ẹ̀kẹta, àpẹẹrẹ wọn láàrin tá a fi mọ̀ pé ayé fẹ́ tán lẹ̀? Ànábì wá dé àlọ́wọ́, ànábì náà kọ́kọ́ tá a fi mọ ẹni tó mọ̀ ọjọ́, tóbìnrin àtọkùnrin bá pàdé, ẹni tó bá kọ́kọ́ kọ́ọ̀mù, obìnrin lọ́kọ́kọ́ wà ní, obìnrin lọ́jọ́, ọkọ lọ́kọ́kọ́ wà ní, ọkùnrin lọ́jọ́. Ó lẹ́lẹ́kẹ̀ tó wájú ọ̀gbìn àlùkìyámà, àwọn ọmọ àlìjánà tí wọ́n àlìjánà tí wọ́n kọ́kọ́ tẹ̀sí òun lẹ̀ dọ́ ọmọ ẹja.
Ó lẹ́lẹ̀ kẹta ibi tóun ti wọ̀ ibi tóun bá yọ ń bẹ̀ ayé fẹ́ parẹ́ òun bá sọ pé àṣẹ la ilaha illallah. Ó ní pé onímọ̀ ní ẹni wọ́n wí náà ní ọgbà fànábì ọwọ́ làwọn èèyàn wọn alágídí ni wọ́n o òun sàpamọ́ síbi kan má kò tí rí wọn o. Àmọ́ tó bá dọ́dọ̀ wọn béèrè pé ta lòun. Ọwọ́ gbẹ́dọ̀ àwọn bàní Israẹli ọwọ́ àlùfáà wọn ní ẹ àgbàfọ́ àánú wa nù onímọ̀ àánú wa nù èèyàn ńlá àánú wa nù ọ̀tọ̀ ó ló ti gbà fún wọn ni wọ̀.
عالمنا وابن عالمنا.
Làbìsàlá bá jáde lọ́ba tó ṣe kẹ́nà tó sáádà wọn ló kò lónú wa ni wọ̀ aláìmàkà ẹ ẹ àà ọmọ wa wò yí pé àwọn Ọlọ́run fẹ́ kọ̀.
لكننا وابن جاهلنا. أولم يكن لهم آية أن يعلمه علماء بني إسرائيل.
Ẹni bàní Israẹli ayé tó ṣe báyìí kò pé gbogbo bàní Israẹli àwọn àfáànù wọn pé gbogbo èèyàn bá tiẹ̀ dá nǹkan mọ̀ kọ́ yẹ kéèyàn fọ́ dá nǹkan mọ̀. Pé àmì Ọlọ́run tí a máa ṣe ń kárí ẹ̀ àmì Ọlọ́run kan ní sábàláyé Ọlọ́run kan ní àmì Ọlọ́run. Àwọn Yorùbá máa ń pèdè tọ́lá lórí gbogbo èdè ọ̀fọ̀ ní pè é. Èdè Yorùbá àkọsílẹ̀ Yorùbá yàtọ̀ fọ́fọ́. Yorùbá ní máa ń sọ̀rọ̀ pé omidan ní mojú omidan, ọdẹ apẹ̀kìrì ní mọdẹ apàdá. Táwọn èèyàn bá ń bi mí, àwọn jàmáà wà ní bàbá di àbá bàbá yìí fẹ́ràn yìí tí ẹ̀sìn kankan wí ti tẹ́lẹ̀ mo ló dé yẹn ni. Mo ní méjì náà ní tọ́ba yẹn tí sèǹkà ni wàá bá ṣe wà yìí méjì ni ẹni tí ó dè yàn àtẹni tó mà tí ṣe bí etí ọ̀mà. Wọ́n náà máa ń gbà tó pọ̀ ọ̀nà ọ̀rìn ìjà náà ọwọ́ àmọ́ bóun náà ṣe ní gbogbo tóun náà bá pàdé lọ́nà tí èdè yẹn lọ tó fi wá lọ. Fèsì àṣọ Ọlọ́run lánàá kò sì ní í ṣe lónìí gbọ́dọ̀ la kò ní í ṣe ìjọ tọ́lọ́run bá fẹ́ dá nǹkan tí ó dẹ́ yọ kan.
الله.
Kódà àwọn anábì Ọlọ́run kò dá wọn lọ́kan ọkà wọn ni ọkà wọn lọ àwọn ọmọ bára wọn àwọn kan bára wọn fatirawa àwọn lótú dé ìjọ tọ́lọ́run bá fẹ́ nàró tó fẹ́ nàró àwọn nǹkan nínú ìlú yọ wà rọ wọn ònkàlùkọ́ wa gbọ́tọ̀ọ̀tọ̀ ònkàlùkọ́ ó gbé fọ́tọ̀ọ̀tọ̀ kò sí tí jẹ́ lóyìn níjẹ́ bẹ́ẹ̀. Àwọn kò di ó lánú wọn mọ̀ sọ́dá àwọn kò di owó mú kìí ṣe gbogbo olówó lọ́lá ọ̀tọ̀ lọ́lá ọ̀tọ̀ lówó. Àwọn kan máa pàṣẹ owó, àwọn kan máa pàṣẹ ìmọ̀, àwọn kan máa pàṣẹ agbára, àwọn kan máa pàṣẹ ìjẹ́ àfáà, àwọn kan wà lálákẹ́dẹ́ táwọn máa ṣe tí wọ́n bẹ́ẹ̀ gbogbo yẹn. Alágbára lókè, aláṣẹ lókè, oníkó lókè ọ̀kan náà ní kí ó yàtọ̀. Ẹ wá tààrọ̀ lọ́dẹ nírọ̀lẹ́ àmọ́ lè mi níbí. Ọmọ ìyá mi ní ṣe nǹkan inú ẹni tó sì yẹ kó ní kèéta ni kó tún máa wọlé yìí pé tó àwọn kan pé kíní kan ní wújíbù téèyàn bá kọ̀nfàmù ara rẹ̀ yóò pé kí ló tún kù. Tọ́lá yẹn bá kọ̀nfàmù ara rẹ̀, ọ kọ̀nfàmù ara rẹ̀ mímọ̀ ni o, ọ kọ̀nfàmù ara rẹ̀ lówó ni o, ọ kọ̀nfàmù ara rẹ̀ lásìrí ni o, ọ kọ̀nfàmù ara rẹ̀ ní bíbí ni o, gbogbo ọ̀nà tí a fi kọ̀nfàmù ara rẹ̀ lẹ́tù wá wò yí pé èkó ìgbà bá ń sọ̀rọ̀ ní ta lélẹ́yìí o. Wọ́n ní kámẹ́rà yìí. Wọ́n láwọn kan náà bá jèrè ní ọ̀sẹ̀ tìjà nílé. Àmọ́ tí ọ̀jẹ̀ wo jèrè ní pé. Ní sẹ́ tìjà nílé ọ̀nà àbá ní nàtúfú ní tí ọ̀jẹ̀ wo jèrè wọ́n wò pé èmi ọmọ lágbájá.
Nisibatu jadi.
Èmi ọmọ lágbájá wọn máa ní pé tẹ̀lé lágbájá ni.
Nisibatu jadi.
Ẹ̀ má bá ṣe tó nù náà wa ni ẹ̀ má bá ṣe tó lé wa ni. Inú títóbi kan náà láyà. Wọ́n wá láàárọ̀ wọ́n tún wá lọ́sàn-án gbàdá ní àfẹ́sẹ̀kù lọ́la.
Nisibatu jadi. Wàtálì mi. Sọ́wọ́ mi àlì mi rẹ̀tì. Wàtálì mi sọ́wọ́ mi àlì rẹ̀tì.
Ó ní inú tí máa Nù.
رضي الله
Ibi tí Adamu ga dé nù mà kọ̀ yẹ kọ́ náà fún àkàmọ́ o. Ìta ní fi sọ yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ bàbá pín àwọn àbá sílẹ̀ ta wọ́n ní báwọn kan ti ṣiṣẹ́ káwọn tó dé, àmọ́ kò fẹ́ fọ́ wọn, ó sì nàró wọn nínú kòtò tí wọ́n celebrate wọn mánu kòtò. Wọ́n ti lọ nígbà tí federal government tí bá ń fún yẹn láwọ́dù mánu kòtò, bẹ́ẹ̀ ní fún wọn láwọ́dù mánu kòtò. Kánàmù tọ́lọ́ mú wọn, wọ́n fi lè wọ́n ìwọ́n bẹ̀rẹ̀ fún kánàmù tọ́lọ́ fi sí adágún ní wọ́n fi lé àwọn bàbá wọn mánu kòtò dà ẹ ti sẹ́ kò fẹ́ fọ́ yín ni.
الله.
Èmi tí wọ́n dé nìsí ìwà ìnáwó yìí ọ̀sẹ̀ bẹ́ẹ̀ fún àwọn kan. Àwọn kan wá ń bẹ iṣẹ́ wọn pọ̀, àmọ́ tí adágún pé wọ́n wọ alẹ́ àwọn òjèrè bàbá tó bá tún kéré tí wọ́n nù kòtò, wọ́n ti wà nù kòtò yìí ti tún kéré lọ bá wọn. Àwọn kan bẹ tó ń tọ́jú wọ́n jọ lọ fíìtì. Gbogbo bí tí bàbá wa mọ̀ pé ayé lè sọ pé wọ́n kù sí, bàbá wa dúró kápsùlù sí dá pé bí wọ́n bá dẹ̀ kù síbi kan ẹ tì mí sí wọn, èmi ó gbìjà yín.
وطالب علمي صار من أهل غيرتي، وطالب علمي صار من أهل غيرتي.
Lọ́nà bí síbò ṣẹṣẹ nù wọ́n náà ṣẹ́kù ẹnì kò lè dá ṣe o, ẹnì kò dá yé ṣe ìtọ́lọ̀ bá yọ ọ́nù gbà rẹ gbà kóore rẹ ní. Àwọn anábì Ọlọ́run tí a fi lọ ọmọ ìyá wọn ṣe, ọmọ ìyá làwọn anábì Ọlọ́run bá ṣe. Ó ti di anábì Ọlọ́run jọ tọ́lọ́run tí wọ́n ṣe Ọlọ́run tọ́lọ́run wọn bá fẹ́ lọ destroy wọn wọn gbọ́ torí.
ولما جاءت رسلنا إبراهيم قال إن فيها لوطا.
Wọ́n gbọ́ àná Ibrahim wọn lọ bá àwọn màláíkà, wọ́n wá débẹ̀ tó wọ́n fún ní ròdùnú ọjọ́ ti lọ.
ولما جاءت رسلنا إبراهيم بالبشرى قالوا إنا مهلكو أهل هذه القرية.
Nígbà débẹ̀ tó wọ́n fún ròdùnú bùkátà tẹ̀ bíyá Ọlọ́run ní anáwó àti ọmọ sí wàhálà mọ́, àdúrà rẹ ti gbà, gbogbo tó fẹ́ òtítọ́ ọmọ wọn àti bẹ́ẹ̀ fún tán wọ́n wá ní à ìwé rẹ tó wá lọ báyìí.
قالوا إنا مهلكو أهل هذه القرية.
Iṣẹ́ ìwé tán ìrọ́dù ló lọ́wọ́ wà fún ọ jàmádù ló ní àti fún ọkùnrin jàlánù rẹ̀ ìlú báyìí ló ní àlọ́ dìsọ́ ìwọ̀n kápá wọn rẹ̀ ń bẹ̀ kápá gbogbo òlú yẹn rẹ̀.
إن أهلها كانوا ظالمين.
Alákòóso ni wọ́n lù náà.
قال إن فيها لوطا. إن فيها لوطا.
Àwọn onílù tẹ̀sí wa ń lọ ọmọ yé ọmọ ìyá mi bẹ́ẹ̀ lùtù bẹ́ẹ̀.
قالوا نحن أعلم بما فيها.
Àmọ́
لننجينه وأهله إلا امرأته كانت من الغابرين.
lẹ́sẹ̀kẹsẹ̀ ní dòòrè ànábì Nuhu ó ní lọ́mọ ìyá òun ànábì Lúùtù ní ó ní lọ́mọ ìyá òun bí gbogbo àfáàsì gbọdọ̀ jọ rínu dé ọlọ́gàmí bá ń fùsùn wa yìí tí wọ́n kọ́ wa dé kí ló fẹ́ gbà lọ́wọ́ mi? Owó ń bẹ lọ́wọ́ ẹ̀ yàtọ̀ fún pàtì rẹ̀ kó àṣírí àwọn àkábọ̀ wọn ọ̀já gbádùn mọ́. Ó dé ní kí wá sọ láì màkà ọdún nínú làfà ó di méjì Ọlọ́run wá ara ayé fún gbé ó di mẹ́ta ọwọ́ àsìn Ọlọ́run ọba ọdẹ àǹkàmà àbá wa ọsẹ Ọlọ́run ọba ìgbà àbá ọlọ́kẹ́mi ọdẹ àbá dàǹkàmà mujahid barakallahu ọdẹ àǹkàmà gbogbo ntí emu yàn ní nǹkan mi tí a máa sìn kárí tí a sọ pé jama mi lọ nípa àgbẹ̀ nígbà kaba níbẹ̀ náà fọlọ́rọ̀ ọlọ́kẹ́mi ọtún wa lóhùn ní nǹkan mi.
آمين.
Èyí ò ní túmọ̀ yí pé ẹnì yìí fẹ́ ṣẹ́kù. Ẹni tá àìmọye yẹn tá a nà owó tá a tọ́lọ̀ ní ọ̀tọ̀ wa nìyẹn lórí tí wọ́n dọ̀tá. Ẹ̀ka pẹ́ni tá a lórí ká tá a ṣe fún tẹ́lẹ̀. Tọ́wá dé ìgbégbà náà sẹ́ èmi rí i pé àmì Ọlọ́run lélẹ́yìí iṣẹ́ Ọlọ́run sì ni màá sì dúró tì í.
هذه
Màá sì fún ní support. Sọ irú báwọn, irú èèyàn báwọn à ó ti dèèyàn wíwò. Àmọ́ ọpẹ́ tí màá dá fọlọ́run ni pé gbogbo ń tọ́lù yẹn bá ti máa wo kálukú ni. Bẹ́ẹ̀ tí mo bá wò lọ sí i, bẹ́ẹ̀ nìkan bá ti bẹ̀rẹ̀ controversy àbí kẹ́lẹ́ yóò lóyìnbó ń pè àbí ká sọ pé játírásà ẹ máa sọ fún yín pé òsínú àwọn tájọ lónìí.
وقبلتي صدتي نسوة جدي
Ẹ̀yin ìyàwó mágàrí wọlé, ọ̀rọ̀ tí yóò pọ̀. Àwọn ìyàwó mágàrí wọlé, àmọ́ lọ́n ti ràn wá lọ́wọ́. Ọmọ àfa gbogbo yín, ilé àfa ilẹ̀ ti jáde, ẹ̀jẹ̀ àfa wọn ti tọ́ yín. Kásẹ̀ ìyàwó Islam súnà Ọlọ́run ọba ni, kò sẹ́ni ó gbé lẹ̀, Ọlọ́run ọba ló gbé lẹ̀. Àmọ́ tí yóò fún wa rírí ìyàwó ṣíṣe, pàtàkì ìyàwó ṣíṣe méjì ni. Tó bá rí ọ̀rọ̀ sawaj before anabi Nuhu ọwáyé ọwá ní 1,000 years láyé tari Kùránì sọ fún wa ó di 50 years péré. Ọlọ́run wá fomi pamọ́ rẹ̀. Kọ́lọ́wọ́ tó wá fomi pamọ́ rẹ̀ nì kò sí tọ́jú Ọlọ́run lógún tọkọjọ́ ọ̀rọ̀ sàwáàjì. Nígbà tó fomi pamọ́ rẹ̀ tán tí ayé sẹ́kù tínú ó tún máa lọ, kò sí tọ́jú Ọlọ́run ọba lógún tọ́jú ọ̀rọ̀ sàwáàjì. Kó tó fomi pamọ́ rẹ̀ sọ́tù nìsáyìí ní sọ pé èso.
أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
Bẹ́ẹ̀ni. Rọ̀kíbà. Ayé eléyìí before kómi túfánù tó payé rẹ̀ ni. Ìgbà tómi túfánù wá payé rẹ̀ tán, tó wáyé pé gbogbo ayé ọlọ́ndì sọ́ọ̀yì rẹ̀ kò wá kù kankan tayọ òkúta ibi ojú Kaaba. Lóhùn bá fẹ́ máa lọ gbà tó lọ́n wá rí kó fẹ́ lọ sẹ̀mí, Ọlọ́run ní pé kò lè dá sẹ̀mí torí ẹni tí ó bá da ìsẹ̀mí tí ó da tí ó ládùn tí ó gbádùn àfikọ́jẹ́ méjì, ẹnì kò lè dá sẹ̀mí. Tó bá ní positive ó rí negative. Látara pé méjì ní máa fọ́ọ̀mù kan lọ sí Suratu Zaria àyà 49 lọ́lọ́run fi sọ yí pé Jahannam.
جعلنا من كل شيء زوجين خلقنا.
Ọlọ́run níbi méjì méjì lèmi Ọlọ́run ọba ni ó píkì wọn. Lẹ́yìn Ọlọ́run ọba nìkan tó já so kọ́ sáso mọ́. Bí èèyàn ọba ṣe nǹkan láyé ẹ̀jẹ̀ méjì ni, ọkùnrin àtobìnrin, obìnrin àtọkùnrin. Obìnrin ni kò lè dá nǹkan ṣe àfikọ́ ọlọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́, ọkùnrin kò lè dá nǹkan ṣe àfikọ́ olóbìnrin lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run wá rí pé wọ́n nínú fẹ́ máa lọ, ayé ti parẹ́, ọfẹ́ bẹ̀rẹ̀ gbèsè ayé mi. Ọlọ́run fẹ́ lọ ẹ̀ lè sọ síìdì kẹ́ tó sọ síìdì mi tẹ́ fẹ́ lọ ni àfikọ́ òun ní méjì méjì pé.
قل لله احمل فيها من كل زوجين اثنين.
Ọlọ́run gbogbo tó fẹ́ kó dání wọnú takọtabo ní kọjá òwúrọ̀ àwọn ẹranko tó mú un má kọ kọ́ má bo.
زوجين اثنين.
Ọlọ́run ní méjì méjì tó bá mú òun ní ó mú yín sọ síìdì níbi tẹ́ lọ sàwáàgì ni. Nígbà wọn wá lọ bẹ́ẹ̀ tán, ọwọ́ adékun wọn bẹ Ọlọ́run wá fẹ́ ká máa bí sàwáàgì ṣe tó èyí tó dáa nínú sàwáàgì wọ́n lè ta jòkó tì í. Èèyàn kì í ṣe sàwáàgì ní bòńkẹ́lẹ́. Èèyàn kì í ṣàdédé wọn mọ́ mọ́kọ rẹ wọ́n yẹ pé ojú láàyè. Ọlọ́wọ́ pàmìtì kò fọwọ́ sí boyfriend and girlfriend, ọlọ́wọ́ fọwọ́ sí. Èyí tó fọwọ́ sí ní pé wà nídìílé ìyá àwọn ìdílé ọkọ wọ́n wà tọrọ rẹ àmọ́ àwọn tó fẹ́ fẹ́ bá ti mọ àwọn ará àgbàjì. Irú ẹ̀tọ́ tẹ̀lẹ̀ nílé ayé tí wọ́n kà sàdédé lórí ló fi dẹjọ́ lọ sí Suratu Mariam.
قالوا يا مريم لقد جئت شيئا فريا.
Bọ́ọ̀lù lọ́mọdà lọ́kọ̀
يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا.
bàgíyà. Wọ́n kà sàdédé lóyún nu Mariam ni.
قالوا
Ọ̀rẹ́ nìkan wá tọrọ, ọ̀rẹ́ nìkan wá dáná, ó sì ní ìṣèjú tí wọ́n ń bá bọ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ wọn sọ yìí pé.
قالوا يا مريم لقد جئت شيئا فريا.
Wọ Mariam.
Pẹ̀lú nǹkan àtìdúró fámìlì wa yìí.
يا أخت هارون.
Ọmọ ìyá Haruna.
ما كان أبوك امرأ سوء.
Bàbá tó bí ọtí mẹ́nu ra wa kìí ṣe bàbá bú.
وما كانت أمك بغيا.
Ìyá tó bí ọ kìí ṣe alágbèrè.
فأشارت إليه.
Nígbà ọ̀rọ̀ ti dà bẹ́ẹ̀. Wọ́n bá ń bá Mẹ́ríàmù ń fàjọ, wọ́n ti lóyún, wọn ò mọ bó ṣe lóyún. Àtúnyẹ̀ èèmọ̀ ni. Tẹ́ ẹ̀ bá obìnrin bá sì lóyún èèmọ̀ yọ mọ̀. Wọ́n wá bá fàájìjọ́ tó bá bímọ. Nígbà wọn sọ bẹ́ẹ̀, oníẹjọ́ ti tó fáṣà ara ti. Ọba ìnáwó sọmọ lórí ìtẹ́.
قالوا كيف نكلم من كان في المهد صبيا؟
Wọ́n ní sọ gbádùn àbójútó ní abísíwì ni sọmọ tó wà lérí tí ọmọ ẹjọ́ kan máa ń sọ̀rọ̀ ni.
قال إني عبد الله.
Ọlọ́run ní ìwọ sọ̀rọ̀ àdúráyò.
قال إني عبد الله.
Ọba bá tẹ̀lé ìtẹ̀mọ̀tì ọmọ sọ̀rọ̀. Bọ́lá bá dẹ̀ ní bá ń ṣe ìyanu tẹ̀ wá wò pé láti kékeré yóò sì padà gbà. Ẹ̀rọ ìsàlẹ̀ ẹ̀rọ ọlọ́wọ́ ọba ni mí.
آتاني الكتاب.
Wọ́n fún mi tíra, afárá dẹ̀ ní tíra.
وجعلني نبيا.
Àtúnṣe náà fún àtọ́yẹnú.
وجعلني مباركا أينما كنت.
Gbogbo tó bá dé láyé máa jọ́ máa lálùbáríkà láti fún.
وأوصاني بالصلاة
A ti sọ púpọ̀ gbọ́dọ̀ fi wọ́n lẹ̀.
والزكاة ما دمت حيا.
Báwo bá fi wọn àti irun ọ̀bá fi wọ́n lẹ̀ ò sì gbọ́dọ̀ fi sàrà lẹ̀ bó ṣe yọ ọ̀rọ̀ gbẹdẹ lọ́sàn àbí ṣe yọ káàkiri.
وبرا بوالدتي.
Àti àti bàbá ọmọ rẹ̀ ni kí n jẹ́ fún wa.
ولم يجعلني جبارا شقيا.
Ẹ̀sìn bá nínú ẹni tí wọ́n máa lọ́ọ̀yàn lọ́wọ́ gbà.
والسلام علي يوم ولدت.
Bí àwọn ti bí mi ni wọ́n ti yanjú ọ̀rọ̀ mi.
يوم أموت.
Bí ìṣèlú ó ti sùn lọ́dọ̀ ọlọ́wọ́ ọba mi.
ويوم أبعث حيا.
Ọjọ́ ìgbóbi ni ó ní ẹni ọ̀nà ní wá.
ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون. ما كان لله أن يتخذ من ولد سبحانه. إذ قضى أمرا فإنما يقول له كن فيكون.
Tẹ̀lẹ́tọ̀ ti lọ.
أدام الله حياته.
Gbogbo ẹ̀yin ẹbí tí bàbá wa aládẹ̀mí jáde lára wa. Nínú fámìlì tó ti jáde tó lọ́n fi ṣọ̀ṣọ́ fún. Sẹ́ni mẹ́rin pọ̀ Ọlọ́run kò lè ṣe nǹkan tó dìnà. Àmọ́ mẹ́tàdọ̀ Ọlọ́run ẹ̀jẹ̀ fi hàn yín gbogbo anamọ̀lẹ̀ yìí àmọ́ tí wọ́n ń pè ní àdán ẹyẹ kan ni. Bọ́bọ́ wa débi igi ó rí ọwọ́ apọ̀ ń bẹ̀rẹ̀ tètè. Wọ́n mọ̀ wá só gidigidigidi. Tẹ́ ẹ bá gbọ́n igi ìlú tọ́wà lójúde yín àbábá àlábàlá yín ẹ̀ mọ̀ wá gbọ́n yẹpẹ̀ sí. Tẹ́ ẹ bá bẹ́ẹ̀gì òun wọ́n lọ lé mi àdúgbò mi wọ́n lọ wọ́n tún wá lé yín mọ́. Àmì Ọlọ́run ti yín nìyẹn o, á sì fi.
ناقة الله لكم آية فذروها تأكل في أرض الله ولا تمسوها بسوء فيأخذكم عذاب أليم. هذه ناقة الله.
Láti Ọlọ́run kìí ṣe ti kìí ṣe tànẹ́bì sọ́dún nìkan. Ràkúnmí Ọlọ́run ọba ní, àmì Ọlọ́run ọba ní, èèmọ̀ Ọlọ́run ọba nìyí, ẹ̀sọ́ Ọlọ́run ní, á sì fi ìnà gbogbo tó bá jáde Ọlọ́run. Ọlọ́run ní àmì mi ní o.
لكم آية فذروها.
Àmì mi ní jẹ́ sàrúwá ẹ̀yìn inú ẹ̀ pàtì má wá díẹ̀ ká má wò lórí.
تأكل في أرض الله.
Má tọ pinpin rẹ̀ má o, èyí tó fi máa tọ pinpin ẹ̀ wọ́n náà béèrè tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
ولا تمسوها بسوء فيأخذكم عذاب أليم.
Àmì mi kò sí fọwọ́ aburú bá mú aláàlẹ́ tó bá fọwọ́ aburú bá nìyí mú.
فيأخذكم عذاب قريب.
Ọlọ́run ní yàtọ̀ súnmọ́ mi mo ti pèpè àyà ń kalẹ̀ pé wọ́n fẹ́ bí sọ àyè mi ìwọ́n ló sì parẹ́ àyè bí sọ àmì Ọlọ́run tó dé bá àwọn ìjọba bára jẹ̀bi ká tó máa lọ lé.
بشراك يا شيخنا المبجل أراد بكم.